Mo tún ti dé bí mo ṣe ń dé. Chief Sunday Igboho, the man who saw tomorrow. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, oríire kan tún ti dé bá àwa ọmọ Yorùbá. Àwọn Nigerian human rights activists, wọ́n ti declare open support fún Chief Sunday Igboho. Nǹkan kan wá ṣẹlẹ̀ tó wá yà mí lẹ́nu. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, mo máa kà, mo máa fi evidence wà, torí àwọn kan wà adọ́rùn-mọ́tọ́ ni wọ́n, ṣùgbọ́n mo mọ̀ pé nígbà tí mo bá gbé evidence jáde, tèmi náà dẹ̀ gbìyànjú tí mo tún upload ẹ̀ sórí Facebook page mi, Mass BTV, tí mo gbé sórí YouTube channel mi, Mass BTV, mo mọ̀ pé ẹ máa confirm ẹ̀. Eléyìí, The Guardian ló tiẹ̀ ló sọ eléyìí, The Guardian. Ẹ máa mo ní Ìgbòho ti jẹ lọ, ẹ lọ gbà fọ̀gá yín. Ẹ̀yin tẹ́ ń pera yín ní nǹkan tí ẹ tó, ẹ lọ kọ́ bọ́ ṣe ń hùwà lọ́dọ̀ Ìgbòho, ẹ lọ kọ́ bọ́ ṣe ń gbélé ayé lọ́wọ́ Ìgbòho, ẹ lọ kọ́. Ẹ wò The Guardian lè èmi eléyìí eléyìí lè killer herders. Ṣé ń gbọ́? HURIWA back Ìgbòho, slam Miyetti Allah. Àwọn HURIWA, mo máa sọ fún mi ní ẹ̀fún yín o. Human Rights Writers Association of Nigeria (HURIWA), has condemned the statement of Miyetti Allah Cattle Breeders Association of Nigeria (MACBAN), urging President Bola Ahmed Tinubu to arrest and prosecute Chief Sunday to prosecute Yoruba Nation campaigner Sunday Adeyemi Adeyemo, popularly known as Sunday Igboho, for treason. Ẹ máa gbọ́ o, Igboho had earlier stated that he returned to Nigeria to help eradicate killer herders in the deep forest of Southwest and attacking farmer and traditional rulers. Àwọn HURIWA yẹn, they are human rights writers. Wọ́n ní gbogbo nǹkan tí mi ti kà tán. Ẹ̀yin tó bá dàbí irọ́, ẹ lọ wo The Guardian newspaper yẹn gbé live and direct. Wọ́n ní látìgbà tí Chief Sunday Igboho ti jáde làwọn tí ń follow wọn. Wọ́n ní gbogbo nǹkan tí Chief Sunday Igboho dẹ̀ ṣe làwọn kọ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ Human Rights Writer Associations. Wọ́n ní tó bá rántí ní 2018 tí àwọn Fúlàní tí wọ́n pa àìmú more than 28,000 ọmọ Yorùbá ni wọ́n rí account fún pé báwọn Fúlàní pa nígbà tí Buhari wà ńbẹ̀, tí àwọn ẹgbẹ́ olórí burúkú ṣòfò dànù, tí wọ́n dẹ̀ rí kankan ṣe sí. Ẹ máa gbọ́, wọ́n ní national, wọ́n ní Igboho had earlier stated, ó mo ti kà yẹn. National coordinator Emmanuel Onwubiko said in a statement yesterday that throughout the 8 years of Muhammadu Buhari, the same association was known for backing action of armed herders. Wọ́n ní àwọn ẹgbẹ́ olórí burúkú máa ṣàǹfààní yìí. Wọ́n ní àwọn náà ni wọ́n ń ti àwọn afẹ̀míṣòfò, apànìyàn, àwọn ajínigbé, àwọn afitipátipá bá nílò. Àwọn ẹgbẹ́ kan náà yìí náà ni wọ́n ń tí àwọn Fúlàní tó ń pa ọmọ Yorùbá, tó ń jí wọn gbé, tó ń bẹ orí àwọn, tó ń gba ransom. Àwọn náà ní ẹgbẹ́ tí wọ́n ń tì wọ́n lẹ́yìn. Kódà gan, a lè sọ pé terrorist organization, yes, torí ẹni tí ó bá rí ẹni tó ń jalè, tó wá ń fọwọ́ pa ẹni yẹn lórí, òun gan olè ni. Tíyàn bá ń hùwà tí ò dáa, tẹ́yìn tó wá kóra yín jọ, tẹ wá ń ti ẹni tó ń hùwà tí ò dáa yẹn lẹ́yìn, á jẹ́ pé ilẹ̀ wọn níṣẹ́. It is high time that Nigerian government is going to pick up all those so-called people tó ń pera wọn ní Miyetti Allah. Did they even realize that they are not part of us? When we are talking of Nigeria, the three major tribes in Nigeria that others are under is Yoruba, Igbo and Hausa. Where is Fulani? These people are strangers. Wọn kì í ṣara wa. Àwọn Haúsá ló gbàbọ̀dé, wọ́n fẹ̀sìn gbàbọ̀dé.
Ẹ̀sìn lọ́ fi wọlé sáwọn Fúlàní, wọ́n fi wọlé sáwọn Haúsá lára. Ẹ̀yin tó jẹ́ pàlejò níyín, ẹ̀yin ọmọ àtọ̀húnrìnwá, ẹ wọ́n fẹ́ sọra yín di, ẹ wá ń pera yín nìkan tí ẹ tó, ẹ ní ṣoríire. Látòrí ọmọdé yín lórí àgbàlagbà yín, ẹ ti ṣe rere mọ́. Chief Sunday Igboho tí wọ́n dìde pé ẹ má pa àwọn èèyàn mọ́, ẹ má fẹ̀mí àwọn èèyàn ṣòfò mọ́, ẹ má jí àwọn èèyàn gbé mọ́. Ẹni tó ń wákàlà, àwọn people yẹn sọ̀rọ̀ gan o. Mo máa ẹ ṣe sùúrù, mo máa kà á fún yín délẹ̀. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Williams Olúwatósìn Ògúnbí, aka Mass Burial for the bad leader, aka Alogun Masika, aka Mass Burial for the good leaders. Ìgbòho òòṣà owó baba dání ẹkùn ọkọ Fúlàní. Èmi ní birthday mi, kò jẹ́ kí n bínú ni mo ṣe ń farabalẹ̀. If not, ó jẹ́ kí n máa fi àwọn olórí burúkú yìí rè ni. But kìíní ọjọ́ bí mi, I have to be happy. So kí ẹ bẹ̀rẹ̀ sí ní wish me happy birthday, kẹ́ ẹ máa fún ní surprises. Now, ẹ máa gbọ́ o. The right group, which described MACBAN, ìyẹn pé àwọn Fúlàní, as a terrorist sympathizer, recalled that on June 26, 2018, the association backed terrorists who massacred hundreds of Plateau State natives when it described the attack on Plateau communities as retaliation over the killing of 300 cows belonging to its member. Ṣé ẹ̀ ń gbọ́? Ní June 26, 2018, wọ́n ní àwọn community Plateau, wọ́n ní wọ́n pa àwọn màálù bíi 300 torí pé wọ́n ń jẹko wọn, pé wọ́n sábà wọn jà débi pé màálù, wọ́n ní màálù bíi 300 ló kú, pé torí ẹ̀ làwọn èèyàn àwọn ni wọ́n ṣe lọ tí wọ́n pa hundreds of people, tó pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni ní Plateau. Ṣẹ́ni pé lórí burúkú àwọn eléyìí, nítorí pé wọ́n pa ẹranko, wọ́n wá torí ẹ̀ wọ́n wá lọ ń pa àwọn ẹni ẹlẹ́ni tó sùn, wọ́n á lọ ká wọn mọ́nulé, wọ́n á pa wọ́n, wọ́n á jí wọn gbé, wọ́n á ṣe oríṣiríṣi. Ẹ wo bọ́ ṣe, oh my goodness! Ṣẹ́ni pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣẹ́ni inú wa ń dùn sí kọ́tẹ́ ìṣe, a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ṣe délẹ̀. Ṣẹ́rí wà àwọn ẹranko yìí, àwọn ni wọ́n ń da ìhà. Ṣẹ́rí àwọn eléyìí, wọn ò ní jẹ́ kí ìjọba yín kó nítumọ̀. Tẹ́ bá múra sí wọn, ẹ ní láti lálàkọ́kọ́, ẹ ní láti kọ́kọ́ banish wọn tó bá possible. Òun lẹ fi rí àwa ọmọ Yorùbá tá fi dìde, tí bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, tí wọ́n fi dìde, tí wọ́n yarí, tí wọ́n ní láyé pélé Yorùbá gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà, torí pé bàbá yẹn ti rí ọwọ́ táwọn olórí burúkú ìgbé ni. Kò sí kí bàbá yẹn kọ́ dédé. Ẹ wò gbà tí Nàìjíríà ti ń exist now, láti 1940 tí wọ́n ti kó ogun wa pọ̀, tí wọ́n ti ní ká máa jẹ́ Niger area, nobody tó complain. Bọ̀ǹgbà tó wá di pé gba independence, tó wá di pé ojú everybody wá là pé àwọn olórí burúkú wọ́n, social media ló tú àṣírí wọn nísìnyí náà. Àwọn bàbá wa nígbà yẹn náà, wọ́n ń bo oríṣiríṣi nǹkan mọ́lẹ̀. Social media ló wá ń tú àṣírí everything nísìnyí. Ẹ imagine kí àwọn ẹgbẹ́ yẹn máa sọ pé àwọn èèyàn tó pa yẹn o, torí pọ̀ pa àwọn màálù àwọn èèyàn àwọn ló yẹ káwọn ìyàwó lọ pa àwọn èèyàn yẹn. Imagine ìlú tó lófin. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ní láti kó ẹ, bàbá mi Alimi Azeez, ẹ ní láti kó àwọn ẹranko yìí kúrò nílẹ̀. Yá kó kẹrin pé ilẹ̀ Ìgbò ti di èèwọ̀ fún wọn, torí pé àwọn Ìgbò lajú wọn lẹ̀ ni o. Now, it therefore said it did not come to them as a surprise when MACBAN called for the arrest and prosecution of Igboho for threatening to wipe out terrorists masquerading as herders, killing residents of Southwest. Àwọn ẹgbẹ́ yẹn ní kò yà wọ́n lẹ́nu. Ìdí àwa fi ń pariwo, nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Ìgbòho, kíní kan kìnìkan kan, wọ́n ní kò yà wọ́n lẹ́nu pé because nígbà tí àwọn Fúlàní, àwọn terrorist ń pààyàn láti jọjọ́ yìí, wọ́n ní àwọn ẹgbẹ́ yìí ló máa ń back wọn lẹ́yìn.
Pé kò yà wọ́n lẹ́nu nígbà tí Ìgbòho sọ pé a gbọ́dọ̀ fààyè gba irú ẹ̀ mọ́, káwọn bàbá wa pẹ̀lú gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá kó sowọ́pọ̀ kó lé wọn jáde. Wọ́n ní kò yà wọ́n lẹ́nu nígbà táwọn ẹgbẹ́ yẹn sọ pé kí bàbá Bọ́lá Ahmed Tinubu àti àwọn army, sójà kọ̀ọ̀kan, àwọn army, ọlọ́pàá, sọ́yì, kàtàwọn dá security agencies bíi DSS, pé kọ́ arrest Chief Sunday Igboho. Àwọn ẹgbẹ́ HURIWA yìí, wọ́n ní kò yà wọ́n lẹ́nu pé torí àwọn ti mọ̀ pé ẹranko ni wọ́n, torí àwọn mọ̀ pé àwọn fún ara wọn terrorist ni wọ́n. Now, rather than commending the Yoruba nation for rather than, ẹ máa gbọ́, rather than commending the Yoruba nation for volunteering to eliminate terrorists, it added MACBAN was displaying its support for terrorists by calling for the arrest and prosecution of Igboho. Wọ́n ní àwọn ẹgbẹ́ yẹn, wọ́n ń declare support fáwọn afẹ̀míṣòfò ní pẹ̀lú ọ̀rọ̀ tó sọ pé kí bàbá Bọ́lá Ahmed Tinubu mú Chief Sunday Igboho. Tó bá jẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe dáadáa ni, ó jẹ́ kó palẹ̀ mọ́ gbogbo àwọn tó wà ní ẹgbẹ́ yẹn, kọ́ ní kọ́ lọ fi ẹ̀yìn wọn ti àgbà. Bẹ́ẹ̀ ni, toró ṣò ó ti fi hàn gbangba gbangba pé àwọn Miyetti Allah yẹn, pé àwọn gangan ni wọ́n mú àwọn olórí burúkú tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ojoojúmọ́ làwọn Nigerian Army fún wa ní excuse pé àwọn arábí yẹn, wọn ò rí wọn ṣe kí. Nísìnyí báyìí, ẹ ti rí àwọn tó jẹ́ leader wọn. Kí ni the next thing? Go and pick them up. Torí a gbọ́ tí Mr. E.S. Buba, tí wọ́n jẹ́ ẹ̀kọ́ náà àwọn general Nigerian Army, tí wọ́n ní anybody tó bá ti ṣèkọ́ tó bá wà out of line, ó ti wà out of constitution. Ṣé statement tí òun make yìí, kéèyàn máa declare support fẹ́ni tó ń fẹ̀mí èèyàn ṣòfò, fún ẹni tí ó ń wé tó ń pa àwọn citizens, is that not terrorism? So now, according to HURIWA, Human Rights Writer Association, it is unambiguous that only those who sponsor terrorists will not be happy when someone decide to eradicate them. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ó pé ẹni tó bá ń sponsor àwọn afẹ̀míṣòfò, ẹni tó bá sponsor àwọn kàwọn ajíyàn gbégbá ransom, kàwọn agbénipa, ẹni tó bá ń sponsor wọn nìkan nínú ẹ̀ ò ní dùn pé wọ́n rẹ́ni tó fẹ́ fi ara ẹ̀ lẹ̀ láti eradicate àwọn tó ń ṣiṣẹ́ láabi yẹn. Ṣèbí ṣe ló jẹ́ kínú ìjọba máa dùn, níṣẹ́ ló yẹ kínú àwọn arábí, tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ táwọn Miyetti Allah yóò lọ́wọ́ nínú nǹkan táwọn arábí yẹn ń ṣe, ó jẹ́ kínú wọn máa dùn pé wọ́n tẹ̀ fẹ́ eradicate àwọn tó ń borúkọ wọn jẹ́. So ó fi hàn pé wọn ò borúkọ wọn jẹ́, iṣẹ́ tó rán wọn ni wọ́n ń jẹ́. Ẹ̀yin lórí burúkú wọ̀nyí. HURIWA, however, described the position of MACBAN as preposterous, puerile, irrational and irresponsible, just as it fully backed Igboho and any patriotic group willing to wipe out terrorists of any dimension, even if they are herders, because of the atrocities and armed terrorist herders committed between 2015 and 2023. It carpeted MACBAN for being clever by bringing it in the name of Nnamdi Kanu. It is unwise call for the arrest and prosecution of Igboho. Onwubiko stated, HURIWA is 100% in support of any move by Sunday Igboho to eradicate armed herders from the entirety of Southwest, and we are demanding that the security force allow volunteer in the Southeast to similarly comb the forest of Southeast and wipe out armed herders hibernating in the Southeast, going by the fact that the army recently supported Igboho remark that he will Take out all killer herders in the forest of South West. Ẹ máa ẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ congratulation, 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 congratulation. Ìgbòho òòṣà, owó bàbá dámì ẹ. Ìgbòho òòṣà, owó bàbá dámì ẹ. Ìgbòho òòṣà, owó bàbá dámì gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́. Èyí ní birthday mi ò, mi ì tí ì rọ́wọ́ ẹ̀yin ìyá wa o. Ẹ̀yin ìyá wa kọ̀ọ̀kan tí ń nawọ́ sí mi, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Lágbára Ọlọ́run, ìná ní tọwọ́ yín àtàtẹ̀yìn bàbá wa kan náà tí ẹ ti nawọ́ sí mi, ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni o. Kẹ́ ká tẹ̀ ọkọ́ kí Ìgbòho náà kí a tó continue. Kílẹ̀.
Ẹ súnmọ́ báyìí. Ẹ súnmọ́. Wọ́n máa kí aláyé ní báwọn. Aláyé ní kẹ́ stop o. Ẹ kọrin. Ẹ. Ẹ bá ṣe lù ú sílẹ̀ ṣe máa gbowó sí o. Hallelujah. Ìgbòho awo jẹ́ pọ̀pọ̀. Èèyàn jẹ́ pọ̀pọ̀. Èèyàn jẹ́ pọ̀pọ̀. Jagunjagun ló ń bọ̀. Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó bàbá Dámì.
Ah, kò máa ń ṣeré, eré lẹ pé ní. Àdìsá ọmọ aládìkún, kí lẹ fi ń ṣeré yìí? Kò ń ṣeré àwọn.
Àròbá abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó kojú Fúlàní síjọba lé tó wá sá lọ sókè òkun, tó padà dé tó yẹ ká máa gẹ̀ ká máa jẹ́ ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá ń dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú.
Ogun. Wọ́n lọ bá mi jà bí bá jà á lè jà. Wọ́n ní mo fọ́ fúnjọba mi ìfọ́ fẹ́ lè kọ́kọ́. Gbà fún. Ó gbà tó wà kú tọ́dún kan mo dúró mi sá. Oṣù máa jẹ́sì máa wá sá. Ẹ bá má jà Sunday ní ilé bá dá pàtà ọkùnrin mà ní. Ilé tún dá ó tó gbàgbé sùn náà yẹ. Ìwà pọ̀lọpọ̀lọ ládìgbò ọkùnrin ogun. Ó dé sọ̀rí ẹlẹ́gbẹ̀ta kí ló dé? Ìgbòho Sunday nìyẹn. Ẹ wá sáàbọ̀ bí mo ṣe ń ṣeré mi lélẹ̀ yẹn. Ẹ̀yà wọn tó lóye àbíyèsí ló ṣe.
Ẹ tó jura wọn lọ. Mo fẹ́ fi fídíò kan hàn yín nísìnyí. Fídíò yẹn dó kò jẹ́ kí n ṣó fídíò yẹn, but a ò lè rí nǹkan báyìí ká dákẹ́. A ò lè rí nǹkan báyìí ká dákẹ́ láéláé, àfi tá a bá jọ́mọ àlè. Ṣe rí Chief Sunday Igboho mi kèmí ò tí mẹni mi ì tí mọ̀ nǹkan tí mo fẹ́ fi Ìgbòho wé o. Ẹni tó bá ń bínú bá ṣe ń hype Ìgbòho tàbí ẹni tó bá lọ ń sọ bákan bákan, òun ló mọ̀. Ẹ̀yin tẹ́ ṣe fídíò oúnjẹ tàtẹ́ ń dárúkọ mi, ọ̀fọ̀ yín nìyẹn. Àní kẹ́ ṣe right thing. Tẹ́ bá ṣe right thing, a máa hype ẹ̀yin náà. Tá bá ṣe right thing, a máa gbé ẹ̀yin náà ga. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, Ìgbòho deserve, ó deserve ẹ̀, ó deserve more than that. Ẹ gbà yẹ̀ wò.
Ọmọ ogun wà lẹ́ Yorùbá o, ìjà ni ò tí bẹ̀rẹ̀ o, ẹrú kúkú lẹ o.
Ààrẹ Gani Adams, bóyá kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ fún wa pé ohun yín kọ́ ló wà nú audio tí mò ń gbọ́ yìí àbí nú fídíò yìí, torí tó bá jẹ́ pé ohun yín ló wà nú fídíò yìí tẹ́ ń sọ nú fídíò yẹn wípé ọmọ ogun wà ńlẹ̀ o, ìjà ni ò tí ì dé o, níbi tí ọ̀rọ̀ wà, níbi tí wàhálà dé ńlẹ̀ Yorùbá yìí, tẹ́ ń sọ pé ìjà ni ò tí ì dé, ogun ni ò tí ì dé, nínú ìtààmú ọdún yìí nìkan, ó ṣe kò ṣe, wọ́n ti pa bí ọba mẹ́rin márùn-ún nílẹ̀ Yorùbá ní ìtààmú ọdún yìí nìkan. Àwọn ọba, ká má tí wàá sọ àwọn èèyàn nínú ìlú tó ti pa, tó ti jí gbé. Ẹ sọ pé ìjà ni ò tí ì dé o, torí pé kò tí ì dé ọ̀dọ̀ family ti yín sókè. Ó ti yé mi, torí pé kò tí ì kàn wọn ẹbí yín, kò tí ì kàn ìyàwó àbọ̀mọ yín, lẹ ṣe rò pé kò tí ì sí wàhálà, ìjà ò tí ì dé, ogun ò tí ì dé. Ẹ́ ó lágbára fún yín o. Wọ́n ní wọn kì í fìyàn jó ìyàwó dì kó má lè gbé adìyẹ. Ẹ̀yin, excuse excuse lè máa mú wá every time. Tó bá ti wá dìgbà tó yẹ kẹ́ ẹ dìde fún responsibility yín, ẹ wá máa mú àtàwọn àwọn tí ò àwọn tó yẹ pé wọn ò ṣẹ̀yìn ẹ lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa kojú sí. Mo rí fídíò táwọn àwọn ọmọ yín tẹ gbéṣẹ́ rán tọ́fẹ̀ tó ń ṣe fún ààrẹ Laji Abbas. Àwọn yẹn náà, wọ́n kàn ṣáà ń ṣe, wọ́n ṣáà ń ṣe ìranù tó bó ṣe wù wọ́n, wọ́n ṣáà ń ṣòṣì bó ṣe wù wọ́n. Ẹ gbogbo náà ń gbóríṣiríṣi jáde. Ẹ eléyìí tó máa gbé gbẹtugbẹtu, tó máa gbé kinní jáde, tó máa gbé àṣẹ jáde. So gbogbo yín tẹ́ bá ń ṣe ọ̀dẹ̀, tẹ́ bá ń ṣòpònú, ẹ mọ gbogbo kinní yẹn wà lọ́wọ́ yín, ó dẹ̀ wà effective tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀rí kankan fi ṣe sí àwọn tó ń jí yín gbé ilẹ̀ Yorùbá, àwọn tó ń pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá, ẹ̀rí kankan fi ṣe wọ́n. Ọmọ Yorùbá ẹgbẹ́ yín ní ogun tí yín máa ń jẹ́ lára ẹ̀, àbí kò kí ń jẹ́ lára àwọn ọ̀tá yín? Òpònú ló pọ̀ jù nù yín. Ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ ní ọmọ ẹgbẹ́ OPC tẹ́ ń jáde fún ààrẹ Laji Abbas yẹn, tó ẹ kọ́rọ̀ máa ti ṣẹlẹ̀, kọ́rọ̀ máa ti tọ̀rọ̀ báyìí, ẹ máa gbéra yín jáde. Ẹ̀yin kan lè pera yín lájẹ́, ẹ lè pera yín ní kinní kan, ẹgbẹ́ kinní kan. Ẹ wá nítorí ẹ lágbájá báyìí sọ̀rọ̀ sí Gani Adams. Who is Gani Adams? Who is Gani Adams? Wọ́n lè sọ̀rọ̀ fún àbí tó lè sọ̀rọ̀ sí? Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ìsọ̀rọ̀ ní ìgbèsì. Kí ni ààrẹ kọ́kọ́ sọ kó tó di pé ààrẹ Laji Abbas ń jáde fún ẹ? Lẹ́yìn náà, bá àwọn fídíò tẹ máa ń ṣe sórí péjì yín, ṣẹ́ẹ̀kì ń ka comment bẹ́ẹ̀ ni? Ẹ̀ kí ń rí nǹkan táwọn èèyàn máa ń kọ síbẹ̀ ni? Ṣẹ́ẹ̀kì ń ka comment àwọn èèyàn bẹ́ẹ̀ ni? Wọ́n ní tíyàn bá ń dáni nílùú, Tó ní yẹn bá dùn, tí ò bá dùn, òun náà kàn fetí ara ẹ̀ gbọ́ náà. Ṣé ẹ rò pé àwọn kódà ọ̀pọ̀lọpọ̀ tó ń defend yín gan, ojú ayé náà ń ṣe fún yín, ojú ayé pé ah, ọmọ wọn sọ pé ọmọ ẹgbẹ́ OPC ni wá, a gbọ́dọ̀ dìde, a gbọ́dọ̀ defend ọ̀gá wa ń lọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Kò ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń defend yín, kò ṣe pé wọn mọ òótọ́. Tí ẹ bá dẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ dẹ́kun ìwà ẹ má fẹnu kàn mí, má fọwọ́ kàn mí, bókè gbogbo àwọn tẹ́ ti ń gbé gbètùgbètù jáde fún, tẹ́ ń gbé olóde, ṣebí 2020 àbí 21 lẹ gbé kinní jáde fún Yèyé Dára. Kí ló ti padà ṣe? Mo mọ̀ pé lára yín kan á sọ pé ọmọdé ọmọdé bùrókò bojú wẹ̀yìn, ṣé ìjọ olówó olúwere yín tí ò bá ti lè jà lóòjọ́, definitely tọ́ta bá dé, tó bá fẹ́ pa àwọn èèyàn lù bẹ́ẹ̀ lágbára jù bẹ́ẹ̀ lómi pé òjò yín, olúwere yín kò lè jà lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Ó bí pọ́tà máa kọ́kọ́ ṣẹ́gun yín lọ́nà kó olúwere tí yín kó sọ̀rọ̀ tó wá jà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan kan yìí, tẹ́ ẹ̀ ń pera yín ní nǹkan ẹ́, gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ nínú ìlú ń ṣẹlẹ̀, ẹ̀yin wá sọ pé ọmọ ogun wà nílẹ̀ o, ìjà ni ò tí ì bẹ̀rẹ̀ o. Ó dìgbà tí wọ́n bá bẹ̀ sí ní pa gbogbo èèyàn lù ú kẹ́tọ́ mọ̀ pé ìjà wà ń lu àbí. Mo mọ̀ pé lára àwọn ọmọ yín wọ́n máa tún jáde fún wa náà, ṣùgbọ́n àwa náà wà nílé, ẹ má wọ́ọ̀rì. Ṣebí gbogbo tó ń ṣẹlẹ̀ tí tó yẹ kí ààrẹ yín ṣe tí ò ṣe, tó ń tẹ̀ ń defend ẹ̀, tó bá kàn yín, àwọn ẹni tó máa bá yín kẹ́dùn gbà yẹn, àwọn ẹni tó máa bá yín dárò gbà yẹn. Tòbí gbogbo àwọn tó àwọn èèyàn ń pariwo, wọ́n sọ̀rọ̀ sí i, ó dàbẹ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ yẹn lálásọ jù. Á tó kàn yín àbí kókó ẹni tó súnmọ́ yín gbà yẹn lẹ́ máa tó mọ̀ pé gbogbo wàhálà tó wà ńlẹ̀ yẹn, ẹ̀yin ọmọ Gani Adams sọ yìí o, ẹ mọ̀ pé ogun ti wà ń lu already. Tẹ́yìn tọ́ga yín sọ pé ogun ò sí, ogun ni ò tí ì dé, ọmọ ogun wà ńlẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ ogun tẹ̀ wà ńlẹ̀, tẹ̀ jà ń sìn, tẹ̀ ṣiṣẹ́ ń sìn yẹn, nígbà tó bá bẹ̀ sí ní káwọn tó kàn yín, èmi gbàdúrà ká burúkú anybody o, ṣùgbọ́n wà tó bá bẹ̀rẹ̀ sí ní kàn yín, because ó ń ṣẹlẹ̀ already. Torí pé kò wá ṣẹlẹ̀ sọ́dọ̀ yín kò míì pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Tẹ́ ẹ bá ní láti contact àwọn governor, ẹ contact wọn nígbà tó sì dancing. Ṣó dìgbà tó bá tún wá di pé gbogbo ẹ̀ tí wá escalate, tẹ́gbọ̀n wá ń sáré bá sọ́tún sósì sọ́tún sósì pé ẹ gbà wá, ẹ gbà wá o, ìgbà yẹn lẹ máa tó nǹkan ogun tó wà ń lu àbí? Ẹ já àwùjọ máa wò bọ̀. Ẹ máa wó àtàmọ́ àtàmọ́, ìjà wà ńlẹ̀, ẹ ìjà ẹ kò síjà ńlẹ̀ o, ẹ kò síjà ńlẹ̀ ni o, ọmọ ogun wà ńlẹ̀ o. Ọmọ ogun tó yẹ pé ẹkàn ló ń forí àwọn ọmọ ọlọ́mọ, ẹkàn ló ń pa wọ́n sójú ogun ni. At the end of the day, ṣáà kì í gbọ́ sórí nípa wọn ni. Èyí tó bá ti lọ sójú ogun báyìí, tó bá ti bá lọ báyìí, ó bá lọ náà nìyẹn. Kí lè rí ṣe fún family wọn? Ẹ ìpèrè ayé ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ lè fo nǹkan kan, ẹ lè fo nǹkan kan, àfi kẹ́ ṣáà máa yágbádá, kẹ́ máa ṣe kọ́ńdúkọ́ńdú, kẹ́ máa ṣe gàlégàlé, kẹ́ máa ṣe pé ẹ̀yin lè ju báyìí lọ, ẹ̀yin lè tó báyìí. Ìwà kan tó wà lára rẹ̀ yìí tó yẹ pé ìwà ìgbéraga náà ń pè é. Ká mi àti ìrìn yín bí tẹríba fọba kankan rí. Ẹ máa ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin àtọba ní sàwáwù. Bẹ́ẹ̀ lẹ́yìn sọ́ngbà kan pé ó lójú ọba tó ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Who is Ààrẹ Ọ̀nà Kakanfò? Lóòótọ́ olórí ogun ni, olórí ogun. Does that equate you to be a king? Tó bá yẹ pé bàtà yé sì dáa ni, ẹ̀yin á máa kílè pé kò sọ́ba kan tó olójú ọba tó ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Ó wà lára yín, á tó yín ti bí á tó bá bẹ̀ sí ní tó bá di pé gbogbo tó ń ṣẹlẹ̀ yà bẹ̀ sí ní dọ́dọ̀ family yín, ẹ mọ̀ pé wàhálà ti wà nílùú. Mi ò ní sọ jù báyẹn lọ. Ó dàbọ̀.
Ẹ rí i pé mi kọ́ ni mo sọ̀rọ̀. Ẹ rí i pé ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí, ó yàtọ̀ sáwọn tẹ́ ń pè, ó yàtọ̀ sí àwọn tẹ́ ń pè ní ajá Sunday Igboho. Mo fẹ́ jẹ́ kí kọ̀ọ̀kan yé ẹ̀yin ọmọ Yorùbá lè ní. Mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún gbogbo yín. Chief Sunday Igboho, wọn ò rán anybody wá sọ̀rọ̀ anybody. There is this one particular thing tí gbogbo yín ò tí mọ̀. Ẹ mọ̀ pé ẹni tó bá ń ṣe nǹkan tó yẹ lásìkò tó yẹ kó ṣe, tó bá ń ṣe, ayé ò ní ṣe bẹ́ẹ̀ nípa àwọn òye, ayé máa rí. Ẹni tí ó bá ṣe nǹkan pé káyé rí, wọ́n á rí. Ṣùgbọ́n ẹni tó bá fi nǹkan tó yẹ kó ṣe sílẹ̀, tó ṣe bẹ nípò òun ò rí, tó dẹ̀ fẹ́ jẹ́ kó máa pọ́n òun lé, kò possible. Tó bá dé mi ni mo sọ irú ọ̀rọ̀ tí brother mi Yorùbá Space TV sọ yìí, ẹ̀ ní Chief Sunday Igboho ló rán mi, ẹ̀ ní Chief Sunday Igboho ló rán mi. Ìfẹ́ la ní sí Chief Sunday Igboho torí pé wọn ò fọ̀rọ̀ lẹ Yorùbá ṣeré. Ẹni tí ò jẹ oyè, tí ò joyè jagunjagun lẹ Yorùbá, tí ò jẹ kankan, tí wọ́n kọ̀ jọ ọmọ yìí, tí wọ́n kọ̀ jọ ọmọ ọkọ lẹ Yorùbá, tí wọ́n dẹ̀ mú ọ̀rọ̀ lẹ Yorùbá báyìí, ẹ wá ní káwa èèyàn ká fi irú ẹni bẹ́ẹ̀ lẹ̀, ká má pọ́nlé, ká má gbèjà ẹ̀, kò possible. Ẹ wo àwọn tí wọ́n tún declare support fún Chief Sunday Igboho yìí: HURIWA, Human Rights Writer Association, Human Rights Writer Association of Nigeria, wọ́n declare support. Wọ́n ní gbogbo nǹkan tí Chief Sunday Igboho bá ṣe, káwọn wà lẹ́yìn wọn, torí wọ́n ń fọwọ́ Chief Sunday Igboho gbáyà, nítorí wọ́n mọ̀ pé Chief Sunday Igboho ò ní ṣìwàwù. Wọ́n mọ̀ pé Chief Sunday Igboho kì í ṣe criminal. Wọ́n mọ̀ pé Chief Sunday Igboho kì í ṣe money monger. Wọ́n mọ̀ pé Chief Sunday Igboho kì í ṣe ojú ọ̀rọ̀ lárí. Wọ́n mọ̀ pé Ọlọ́run kẹ́ Chief Sunday Igboho. Gbogbo nǹkan tí Ọlọ́run fún èèyàn láyé yìí ni Ọlọ́run fún Chief Sunday Igboho. Ṣókìkí la fẹ́ sọ̀rọ̀? Ṣé ìfẹ́ ni? Ṣé owó ni? Ṣé ilé ni? Ṣé mọ́tò ni? Ṣé ká lọ sílùú òyìnbó ká bọ̀ ní? Kódà ìlú òyìnbó ló tún wà báyìí báyìí. Mo fẹ́ fi kọ̀ọ̀kan mọ̀ mi mọ̀ bí a mọ upload fídíò yìí, mi mọ̀ bí a mọ upload.
Tó fẹ́ dènà dè mí, Jésù ti dènà dè. Labalábá tó dènà dè mú aṣọ rẹ̀ ajá. Èmi yóò máa.
Ìlú òyìnbó nìyẹn o. Ah, ẹ ká sáré díẹ̀ ká polówó ọjà kí wọ́n padà wá play fídíò kan fún yín.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abba Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ìgbòho kọjá àfẹnuṣe ajé. Chief Sunday Igboho is not a storyteller. Everybody knows that. Ìgbòho òrìṣà ó ń bá.
This is just another bridge covered in snow. I cross this bridge, even though it's old and blue. Somehow I know it'll let me through. This is just another bridge. A thousand times I've crossed this bridge. The wood chimes beneath my shoes, dropping dimes in river
Jura wọn lọ. Ọ̀rọ̀ ọ̀gá tiwa ló ń sọ yìí. Àwọn situation kan wà tẹ́ pé èèyàn kàn máa gbà fọ́lọ́run, èèyàn á kọ́ wò bóyá ó kéré nínú ayé, yá kúrò ńbẹ̀.
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọ.
Ẹ ṣáà ti gbọ́, kò sọ́mọ nà. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ó tí lórí àwọn Fúlàní sọ, ó ní tóun bá gbórúkọ Ìgbòho. The head of Igboho's name is the beginning of fear. Ẹ kúrò bẹ́ẹ̀.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra, ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra, olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra, ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n?